Lẹ́yìn nǹkan bíi ọdún 4 báyìí tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè yìí, Department of State Service, DSS, tí wọ́n ya wọlé gbajúgbajà akọni ọmọ Yorùbá àti ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, tí wọ́n bà dúkìá olówó iyebíye jẹ́ nínú ilé ẹ̀, tó tó fẹ̀mí àwọn èèyàn ṣòfò nínú ilé ẹ̀, tó tó di pé wọ́n tó kó àwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ sí ìlú Àbújá láti mọ́lé. Níṣẹ́ ni gbajúgbajà pásítọ̀ ọmọ Yorùbá ni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Citadel Global Community Church tó wà lágbègbè Ọ̀rẹ́gùn ní ìpínlẹ̀ Èkó, ìyẹn lọ́nà Ọjọ́ta, ìyẹn Pásítọ̀ Túndé Bákàrè, níṣẹ́ ló mà ti tú àṣírí wípé yàtọ̀ sí ohun tí Sunday Ìgbòho tó ń sọ àti tí gbogbo ọmọ Yorùbá gbàgbọ́, ààrẹ àná lórílẹ̀‐èdè yìí tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, kò mọ ohunkóhun nípa nǹkan tó ṣẹlẹ̀ nílé Sunday Ìgbòho, àti pé òun kọ́ ló rán àwọn agbófinró, ìyẹn àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn ọlọ́pàá àti sójà tí wọ́n kóra wọn lọ bíi pé wọ́n lọ ń jagun lọ sílé Sunday Ìgbòho, pé Buhari òun kọ́ ló rán wọn. Bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù keje ọdún 2021, báwọn èèyàn ṣe ń kí oṣù tuntun káàbọ̀, ìyẹn ló jẹ́ pé ogun ńlá bí ìgbà péyàn lọ ń kojú àwọn afẹ̀míṣòfò tàbí odidi orílẹ̀-èdè kan ìníjọba Nàìjíríà náà máa kó lọ lé olóyè Sunday Ìgbòho tó wà lágbègbè Sókà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níṣe ni wọ́n sì kó àwọn ọmọ ogun rẹpẹtẹ, ìyẹn àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, sójà àti àwọn ọlọ́pàá yà lọ sí ilé Sunday Ìgbòho. Yàtọ̀ sí pé wọ́n fẹ̀mí àwọn èèyàn méjì ṣòfò dànù, níṣe ni wọ́n tó fi òbítíbitì dúkìá olówó iyebíye tí Sunday Ìgbòho tó jìṣẹ́ jìyà kójọ ni wọ́n fi ṣòfò. Bákan náà ni wọ́n tún kó àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho, wọ́n kó wọn lọ sí ìlú Àbújá níbi tí wọ́n ti lọ jù wọ́n sínú àtìmọ́lé lájàalẹ̀. Ọ̀rọ̀ náà kò yọ Sunday Ìgbòho sílẹ̀, wọn díẹ̀ ló kù kí wọ́n pa òun náà nítorí pé orí ló kó yọ, tí wọ́n sì sọ di ẹni tí ò lè gbé orílẹ̀-èdè bàbá ẹ̀ mọ́, nítorí pé látìgbà náà ló ti sá lọ sí orílẹ̀-èdè Benin Republic nítòsí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé Buhari ni ló ṣiṣẹ́ yìí, òun ló rán àwọn agbófinró, nítorí pé abẹ́ ẹ̀ làwọn agbófinró náà wà. Bẹ́ẹ̀ náà ni Sunday Ìgbòho náà, òun náà máa ń ṣépè fún Buhari pé ó fẹ́ pa òun. Lẹ́yìn ìgbà tí Buhari tó sì jáde láyé lójijì lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, níṣe ni Sunday Ìgbòho ló tún fi ṣẹlẹ́yà tó jẹ́ kó dìímọ̀ pé ẹni tó fẹ́ pa òun, tó rán àwọn èèyàn láti wá pa òun lọ́gànjọ́ òru, òun ló ti kú, tóun sì wà láyé àti nínú àlàáfíà ara òun báyìí. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn ìyẹn lọ́sẹ̀ yìí, Túndé Bákàrè, ìyẹn Pásítọ̀ Túndé Bákàrè, jẹ́ kó dìímọ̀ ìpẹ́sọ́mọ̀ pòun súnmọ́ Buhari, olórin òun àti ẹ̀ yàtọ̀ sí pé àwọn jọ díje dupò ààrẹ gẹ́gẹ́ bí ọ̀gá àti igbákejì lọ́dún 2011. Ó ní ọ̀pọ̀ ọgbà lòun àti Buhari máa ń ríra, bóun bá sì rí nǹkan tí ò dùn mọ́ òun nínú ìjọba ẹ̀, òun máa lọ fún un nímọ̀ràn lẹ́yìn. Ó ní ṣùgbọ́n èyí tó bí òun lójú ní bó ṣe kọlu ilé Sunday Ìgbòho, ó lóun ò lè faragbá. Inú ṣọ́ọ̀ṣì òun lòun ti kéde wípé ìwà tí wọ́n wù náà wọ́n ti kọjá àyè wọn, àti pé òun ò ní rí Buhari mọ́ láéláé. Ó ní bí Buhari ṣe gbọ́rọ̀ tóun sọ tóun faraya lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, ó ní ló máa ránṣẹ́ pé òun sí ilé ìjọba l'Àbújá. Ó ní ṣe ni Buhari ló ń búra fóun ìpè ṣé òun lè gbà pé òun ò mọ nǹkan kan nípa bó ṣe lè kọlu ilé Sunday Ìgbòho. Ó ní Buhari ń sọ fóun pé ọ̀pọ̀ nǹkan làwọn agbófinró náà ń ṣe ní orílẹ̀-èdè yìí, pàápàá lábẹ́ ìjọba òun, tó jẹ́ pé òun ò mọ̀ sí, tó ti jẹ́ pé tán bá dé ibẹ̀ tán ìní wọn máa parọ́ pé àtòkè náà ti fún àwọn alágbára láti wá ṣe é, ṣùgbọ́n tó lóun kì í mọ̀ nípa ẹ̀. Ó ní Buhari búra fún un lọ́jọ́ náà wípé òun ò mọ̀ nípa bọ́n ṣe lọ kọlu ilé olóyè Sunday Ìgbòho, àti pé òun kò mọ ohunkóhun nípa ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé láìgbà tí Pásítọ̀ Túndé Bákàrè tó ti sọ̀rọ̀ yìí, lọ̀rọ̀ ti di àríyànjiyàn, nítorí pé níṣe ni àwọn kan yarí pé kò sóòótọ́ nínú ẹ̀, pé Pásítọ̀ Túndé Bákàrè ó fẹ́ fún ojú rere fún Buhari ni, ṣùgbọ́n táwọn kan náà tó ń sọ̀rọ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé òótọ́ ni, nítorí pé ọ̀pọ̀ kan ẹni àwọn míì máa ń ṣe nígbà míì tó máa ń dẹ̀bi ẹrù lé ààrẹ lórí, èyí tí ààrẹ lè má mọ̀ sí ní ọ̀pọ̀.